No go think in a fugazi, whether na house or na pool party. If we like, we go party till 5. December, we are coming outside. Christmas is the best season to chop rice and to chop chicken. All of my guys get the dough with the tiger. All my girls gonna show with the fine clothes.
And you know, love is available. This special miracle is nothing without love. Let it show, show everywhere you go. Tell everyone you know. The reason for the season is your loving and your giving.
Christmas always brings us together. Come early December, we party like never before. Harmattan cannot stop us never. No matter the weather, we go gather sing. The herald angels sing, glory to the newborn King.
Ṣẹ̀kẹ̀rẹ̀ ni wá, bẹ́ẹ̀ ni a kì í bá wọn lòde ìbànújẹ́, a dẹ̀ ní bá wọn lòde ìbànújẹ́ láéláé láṣẹ Elédùmarè. Ẹ ti mọ̀ wípé gbogbo ibi tí aláyọ̀ bá ti ń yọ̀, ibẹ̀ lẹ ti máa máa rí amóhùnmáwòrán Orísun. Níbo ni mo tún wà? Mo wà níbi ìfilọ́lẹ̀ eré sinimá Everybody Loves Jenifa. Ìgbà táyì náà ti ń gbọ́ Jenifa, kí ló rọ́ lọ́kàn yín? Ẹ ti mọ̀ wípé Fúnkẹ́ Akíndélé ni. Èmi Àyìnkẹ́ Dayọ̀ Kújọ́rẹ̀, èmi ni mo wà níbí lẹ́ni tí màá máa jábọ̀ gbogbo bó ṣe ń lọ, gbogbo tó ṣe fẹ́ rí, tí màá máa jábọ̀ ẹ̀ fún wa lẹ́ni. Ẹ má yí kúrò lórí Orísun. Ah ah, ẹ fẹ́ mọ bó ṣe fẹ́ lọ ń bìbà ẹ jókòó, ẹ fẹ̀yìntì, ẹ jẹ́ ká wo gbogbo àwọn ìlúmọ̀ọ́ká wa lọ́lọ́kan òjọ̀kan. Ẹ já wo múra, ẹ já wo Fúnkẹ́ Akíndélé gangan fún rẹ̀. Àbẹ́yẹ ò nífẹ̀ẹ́ Jenifa, mo mọ̀ pé o nífẹ̀ẹ́ Jenifa. Má yí kúrò, ẹ jẹ́ ká jọ jẹ́múlá ìfilọ́lẹ̀ eré Everybody Loves Jenifa láti ọwọ́ Fúnkẹ́ Akíndélé. Ẹ má bá mi ká lọ. Àyìnkẹ́ Dayọ̀ Kújọ́rẹ̀ lórúkọ tèmi.
We are presenting to you this humanitarian.
Jenifa.
Jenifa Foundation give you hope. You have strength. It's not Jenifa. And now you go into the world to be a better place.
You know, that time was a very rough time in my life, but I'm better now.
I'm a woman. I want to stand up.
So she dey open eye, dey open hand like who dey shout hallelujah.
For woman rights against domestic violence and abuse against women. Let us come together, rally round, write a petition.
Jenifa, Jenifa, just Jenifa, Jenifa, Jenifa. Allow me to do my job.
Nígbà tẹ́tí ẹ gbọ́ Everybody Loves Jenifa, kí lẹ rò? Nǹkan tó kọ́kọ́ wá sọ́kàn yín?
Gbogbo èèyàn náà ló nífẹ̀ẹ́ Jenifa.
Gbogbo èèyàn náà ló nífẹ̀ẹ́ Jenifa náà.
Bẹ́ẹ̀ ni o.
Ṣé ẹ nífẹ̀ẹ́ Jenifa?
Nífẹ̀ẹ́ rẹ̀ kẹ̀, àbí àwa gangan ni orísun ìfẹ́. Ìfẹ́ tó wà nínú wa kò lè ó gbẹ, kò lè parẹ́. Orísun ni. It never goes dry, bá ṣe ń sọ lóde òyìnbó.
It will not run dry.
It will not run dry. We love her.
Ankafa.
Fúnkẹ́ Akíndélé, akitiyan, obìnrin mẹ́ta àtààbọ̀, ẹkùn, bẹ́ẹ̀ ni, kìnìún láàrin gbogbo ẹ̀ náà ni, kìnìún lòun, queen of the jungle. Fúnkẹ́, ẹni tí ó ń ríwájú kí àwọn ẹgbẹ́ ẹ̀kọ́ tó ríwájú, ẹni tó ń ṣe wájú tí ó jẹ́ kí àwọn tó wà lẹ́yìn kó mọ ibi tó ń lọ, òun ni Fúnkẹ́.
Ah, ọmọ ẹ̀lẹ̀ takuntakun, ọmọ ẹ̀lẹ̀ ni.
Ọmọ ẹ̀lẹ̀.
Takuntakun. Ṣe pé ọ̀tọ̀ ni kò jọ́mọ ẹ̀lẹ̀ kó kàn jọ́mọ ẹ̀lẹ̀, bọ̀ ọ̀tọ̀ ni kò tún wá jọ́mọ ẹ̀lẹ̀ tó jẹ́ pé takuntakun ni ẹ́. You understand what I'm saying? Yeah. Àwọn tó yẹ pé àwọn tó ń kọ́kọ́ ṣe nǹkan, yàtọ̀ pé tó ń kọ́kọ́ ṣe nǹkan, wọn ò dúró lórí ẹ̀, wọ́n ń
Wọ́n tẹ̀síwájú sí i.
Ah.
Ó pọ̀.
Takuntakun ni. Bẹ́ẹ̀ ni.
Keep too quick with this name that you are visiting now.
This Ghana work is Badawiri. So I've decided that I will go myself, and I don't want us to miss it. The money they want to pay is very much.
You know me now. I don't play with my money. Owó ọjà owó ayé ni.
Jesus!
Everybody Loves Jenifa. Number one, mo fẹ́ rí iṣẹ́ tèmi ṣe nínú ẹ̀. Because kò ń ṣe nǹkan kékeré. Mo tún wá fẹ́ rí yàtọ̀ síṣẹ́ tèmi. Mo fẹ́ wá rí movie yẹn gan fún rẹ̀. Bó ṣe lọ látòkè, bó ṣe parí. Bẹ́ẹ̀ ni.
Ṣe lọ látòkè.
Bó tún ṣe parí.
Bó ṣe parí.
Kìnìún nìyẹn. Kìnìún tó ju kìnìún lọ, ẹbí wa ni, ẹbí tó mọṣẹ́ náà ṣe, Tó jẹ́ pé gbogbo ara ẹ̀, gbogbo ẹ̀, ayé ẹ̀, gbogbo ọkàn ẹ̀ ló máa fi ń ṣiṣẹ́ náà, ló máa ń dà sí gbogbo nǹkan tó máa ń ṣe. Ó dẹ̀ hàn, ó dẹ̀ hàn. Ṣé Everybody Loves Jenifa ni a ti rí ń bẹ̀? Ṣé gbogbo ètò ti ṣe kọjá sẹ́yìn ni a ti rí ń bẹ̀? So tó bá dẹ̀ ní ká tún wá lálẹ́ yìí, ká jáde wá, a tún jáde wá, a tún máa rí mi.
Ah, Funke Akindele is a big name. Everybody knows that Funke Akindele is a big name. Tí bá ti gbọ́ Funke Akindele, you are not expecting anything less. Banger ni. Banger back to back. Funke Akindele, number one.
Where is the snow?
Snow. You know the snow for Ghana, I get confused.
Bàbá ẹ ló máa run down.
Kí lẹ lè sọ nípa àwọn iṣẹ́ ribiribi tó ti ń ṣe wá látẹ̀yìn sí sáà tá a wà yìí?
Fúnkẹ́ Akíndélé jẹ́ èèyàn kan tí mo máa ń gbóríyìn fún, sórí obìnrin takuntakun ni tó dẹ̀ mọ nǹkan tó ń ṣe. Iṣẹ́ wa kò ń ṣe nǹkan tí ó easy bẹ́yẹn láti ṣe, ṣùgbọ́n kéèyàn tó sọ pé àní mo máa ṣe kíní ìṣe bí báyìí mo máa gbé síṣẹ́ tó dẹ̀ ṣe tó dẹ̀ yàn tó yanjú, ẹ jẹ́ ká kí n pé ó kú iṣẹ́, àgbà iṣẹ́ ni.
Ẹ bí ọmọ ẹni bá dára, ó yẹ ká wí. Fúnkẹ́ Akíndélé ó gbìyànjú púpọ̀ lórí ọ̀rọ̀ Everybody Loves Jenifa. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ó gbé iṣẹ́ sinimá kúrò ní ibi tó wà, ó sì sókè.
Wọ́n gbé iṣẹ́ sinimá kúrò níbi tó wà, wọ́n.
Ah, nǹkan dáadáa ni. Mo rò pé Fúnkẹ́ Akíndélé ò ní disappoint wa. So tí bá wọlé yẹn, tí bá jáde, màá tún sọ bó bá ṣe rí.
Inú yá dùn, ayọ̀ yá.
Of course, yes na. Kò ní disappoint mi, kò dẹ̀ ní disappoint àwọn fans ẹ̀.
Wẹ́, mo gbẹ́rìí ẹ̀jẹ̀ ni. Mo mọ̀ pé òun ò lè fún wa lẹ́ṣà, kò dẹ̀ lè fún wa lófo, trust me. So ọmọ tó yẹ pé ó kára mọ́ṣẹ́ ni, nǹkan tó dẹ̀ múlẹ̀ kò lè fún wa ní no, no, no.
And now you go into the world to be a better person.
You know, that time was a very rough time in my life, but I'm better now.
I'm a woman. I want to stand up
She dey open eye, dey open hand like who dey shout hallelujah.
for woman rights against domestic violence and abuse against women. Let us come together.
Àkọ́kọ́ ni pé kì í ṣèní ni mo ti bá Fúnkẹ́ ṣiṣẹ́. Bọ̀kan tí mo notice ni pé every iṣẹ́ tá a bá ṣe báyìí, tá a bá tún máa tún ṣe mí, ó máa ń le ju ìta ṣe sílẹ̀. Gbàtà ṣe Ọmọ Ghetto the Saga, mo rò pé ah, eléyìí le. Bàbá lè ṣe Battle on Buka Street, mo rò pé ah, eléyìí ga jù. Ṣé wọ́n nígbà tá a wá ṣe Tribe Called Judah, mo rò pé àwọn ti tán, ẹ sọ pé ó ti lọ. Ṣùgbọ́n bàtà tún wá ṣe léyìí, wọ́n rò pé ah, àìtí ẹ̀ tí ì débi kankan, a ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni.
Inú mi dùn gan tí mo bá wọn ṣiṣẹ́. Wọ́n máa ń ṣiṣẹ́ takuntakun. Ebi ò pa mí, ara ò ní mí. Gbogbo nǹkan tí n bá ti fẹ́ ló máa fún mi. Ojoojúmọ́ náà máa béèrè, ah, ṣó ti jẹun, kí ló fẹ́, kí ló ṣe? Wọ́n tọ́jú mi gidi. Inú mi dẹ̀ dùn pé mo bá wọn ṣiṣẹ́ lórí eré Everybody Loves Jenifa.
Àti Fúnkẹ́ ò kì í ṣe èèyàn kékeré. Kẹ́ bá ti ń gbọ́ Fúnkẹ́ Akíndélé, what comes to my mind is number one, and gbogbo àwọn definition number one. So anything Fúnkẹ́ Akíndélé do is a banger back to back. So I'm not expecting nothing less. We are not expecting nothing less. Banger ni.
Open the pot. When I not be mama, when they go cook me or where I got this Ghana? What? So you booked the next flight to Lagos. We are leaving. Leaving.
Jennifer, orí ẹ̀rọ ṣe.
Excuse me.
Say you see the friend where you get.
You supposed to be assisting me. Are you a rascal?
So gẹ́gẹ́ bí ẹ̀yin, kí gan lẹ ń retí nínú Everybody Loves Jenifa?
Fúnkẹ́ ni. Èmi máa ń pè wọ́n ní 001. Mo máa ń pè wọ́n ní pace setter. Nǹkan tẹ́mi máa ń pè wọ́n nìyẹn. So mi ìrò pọ́n máa ṣe nǹkan tó jẹ́ wípé kò ní bójú mu. Wọ́n máa ń gbogbo ìgbà tó bá ti ń ṣe nǹkan tó bá ti máa gbé mi jáde, á tún ju tàtẹ̀yìn wá lọ. So ọkàn mi balẹ̀ lé lórí.
Nǹkan tó wà ń bẹ̀ náà wọ́n á gbádùn. Wọ́n á gbádùn àwọn òṣèré gbàǹgbàǹgbà tó wà ń bẹ̀. Wọ́n á gbádùn orin tó dùn tó dùn tó wà ń bẹ̀. Wọ́n á gbádùn Fúnkẹ́ Akíndélé fún rẹ̀ gẹ́gẹ́ bí Jennifer. Wọ́n á gbádùn gbogbo òṣèré yẹn. Wọ́n á, in fact, make sure you watch Everybody.
We all love Jenifa.
Láti bí láti máa mọ nǹkan tá a máa expect. Already it's so beautiful time, so ẹ jẹ́ ká expect eléyìí tó tóbi jù báyìí lọ. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
This Ghana work is Badaweri. So I've decided that I will go myself and I don't want us to miss it. The money they want to pay is very much. Snow. You know there's no for Ghana. I get confused.
Bàbá ẹ ló máa run down.
Èmi ò nírètí torí mo nígbàgbọ́. Ìrètí àti ìgbàgbọ́ wọn ń ṣe ọmọ ìyá kan náà. Ìgbàgbọ́ mi ni pé Jennifer ó ti lọ fà.
Ẹ nírètí, ẹ nígbàgbọ́, ọ̀rọ̀ yẹn ó yá nà, ẹ fún wọn, ẹ fún wọn, give them, give them, ee, ó yẹ yé.
Ẹ Fúnkẹ́ Akíndélé tẹ́rin yẹn ń ṣe dáadáa, ń pàfọ́mẹ́ ẹ̀ 100 ni Ọlọ́run ó sì máa fún ṣe.
Àmín, àmín.
Mo nífẹ̀ẹ́ Jennifer, mo nífẹ̀ẹ́ Jennifer gidi.
Gidi gan.
Character tí mo play, Madam Bassey, ó nífẹ̀ẹ́ Jennifer, ó dẹ̀ kọ́ Jennifer, ó dẹ̀ tẹ̀lé Jennifer, ó dẹ̀, ó di Jennifer mú and ó dì í mú gan nínú fíìmù yẹn. Ọdọ́ mi ò tí ì wo o, torí náà la ṣe wà ń bíbà fún premiere. Mo dẹ̀ ń dúró ká tètè wọlé ká bẹ̀rẹ̀ sí máa wo fíìmù. Mò ń kánjú gan, mò ń kánjú, mo fẹ́ lọ wò ó. Mo dẹ̀ fẹ́ kẹ́yìn náà kẹ́ jáde December 13 pẹ̀lú gbogbo àwọn ẹbí yín, kẹ́ jáde kẹ́ wá wo Everybody Love Jennifer ní sinimá.
A ti rìn, a ti tọ́ ìfilọ́lẹ̀ eré sinimá Everybody Loves Jenifa láti ọwọ́ Fúnkẹ́ Akíndélé. Ẹ̀yin náà ti fojú lóúnjẹ, ẹ ti rí bó ṣe lọ. As in, it's like, excuse me, ó dùn ó lára ẹ tí gbogbo àwọn olùmọ̀ọ́ká wa lọ́lọ́kọ̀ òjọ̀kan tí Everybody Loves Jenifa tó bá ti jáde sí sinimá, torí ó máa jáde sí sinimá ní on the 13th of December. Ẹ lọ pé gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, kẹ́ ẹ jáde, kẹ́ ẹ túyáyá, kẹ́ ẹ túyáyá, kẹ́ ẹ wá wò kérésì one ta festive period láwa òkè. Ẹ wá wo Everybody Loves Jenifa. Èmi náà mọ̀ pé ẹ máa gbádùn ẹ, mo gbádùn ara mi bí òkè. Gbogbo ẹ lólùfẹ́ mi lè àánú jù báyìí lọ. Àyìnkẹ́ Kújọ́rẹ́ lórúkọ tèmi, ọmọ bíbí ni Wonderful Dayọ̀ Kújọ́rẹ́. Ẹ lè darapọ̀ mọ́ mi ní gbogbo orí social media platform mi pátápátá, lórí TikTok @AyinkeDayoKujore, lórí Twitter tá à ń pè ní X nsìn @TosiKujore, IG @AyinkeDayoKujore, Facebook ẹ like page mi Àyìnkẹ́ Dayọ̀ Kújọ́rẹ́. Ibí ni mo ti mọ̀ ọmọ sọ pé see ya, catch ya later.
Wọ́n bí ìyá ló díjú àìdá. Ṣẹ́jẹ́ ìfimílẹ̀ jọ jẹ́ ìdágbára fún owó bàbá ìjẹ̀bú.
Jennifer, Jennifer, hey, máa pa mí.